Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ látorí ìtẹ́ ìgúnwà látinú àwọn ọ̀run wá. Ọ̀rọ̀ tí a ti ẹnu bàbá wa Àpọ́stélì Pọ́ọ̀lù Òkìkí Jésù sọ ní ọjọ́ 25 oṣù kejìlá ọdún 2021. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Amẹ́ríkà. A mọ̀ọ́mọ̀ láti má tètè gbé àwọn ọ̀rọ̀ yìí jáde ni. Ṣùgbọ́n ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà àti gbogbo àwọn tó ní ọ̀rọ̀, wọ́n ti gba ọ̀rọ̀ yìí láti ọjọ́ 28 oṣù kejìlá ọdún 2021. Ọlọ́run yóò ra ògo Amẹ́ríkà padà. Báyìí ni Olúwa wí, ẹ sọ fún Biden, ààrẹ Amẹ́ríkà, wípé èyí ni àṣẹ láti ọ̀dọ̀ èmi Ọlọ́run ọ̀gá ògo. Wò ó, èmi Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, n ó pa àwọn ìkookò àti kìnìún tí wọ́n ti bà Amẹ́ríkà jẹ́, tí wọ́n sì ti ta ògo ọjọ́ ọ̀la Amẹ́ríkà. N ó pa wọ́n lẹ́nu mọ́. Èmi yóò ra ògo Amẹ́ríkà padà, ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Èmi Olúwa ni n kò fi àyè gba ibi láti ṣẹlẹ̀. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, ẹ sọ fún Biden wípé kó má ṣe bu ọlá fún ènìyàn ju èmi Olúwa lọ. Kí ó bu ọlá fún ìbẹ̀rù èmi Olúwa. Èmi Olúwa ni kò fàyè gbà àwọn tí wọ́n ti pinnu láti bà ìgbéyàwó rẹ̀ jẹ́, ni kò fàyè gbà wọ́n láti ṣe àṣeyọrí. Èmi Olúwa náà ni n kò tún fi àyè gba ìmọ̀ àti ìpinnu àwọn ènìyàn tí wọ́n fẹ́ kí Biden kó ṣàìsàn kí wọ́n lè ráyè pa. Èmi Olúwa ni mo tú ìmọ̀ yìí ká tí n kò sì fàyè gba ìṣẹ̀lẹ̀ yìí láti ṣẹlẹ̀. Ọrọ̀ ajé Amẹ́ríkà yóò gbéra láti oṣù kejì ọdún 2022. Báyìí ni Olúwa wí, èmi Olúwa yóò fi àwọn tí wọ́n ń fẹ́ láti bà èyí tí ṣe ìjọba Biden jẹ́, èmi Olúwa yóò fi wọ́n ṣẹ̀sín, ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Níwọ̀n ìgbà tí ààrẹ Biden tó ti yan àwọn ènìyàn dúdú sí ìṣàkóso ìjọba rẹ̀, wòó, ọrọ̀ ajé Amẹ́ríkà yóò gbéra. Kọ ọ́ sílẹ̀, ọrọ̀ ajé Amẹ́ríkà yóò gbéra láti oṣù kejì ọdún 2022 títí di oṣù kẹfà ọdún 2022. Iná òdì tí à ń dá lòdì sí ògo Amẹ́ríkà, èmi Olúwa yóò bomi pa. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, èmi Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun yóò bẹ Amẹ́ríkà wò. Èmi ó sì pa iná àìrí, iná òdì tó ń jó lábẹ́lẹ̀ lòdì sí ògo Amẹ́ríkà, tí ó sì ń mú kí ìjọba Biden kó máa mì ní ọ̀nà tí kò fi ààrẹ Biden lọ́kàn balẹ̀. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, ẹ sọ fún ààrẹ Biden kí ó tètè ṣe gbogbo àwọn àṣẹ tí mo pa fún lórí ọ̀rọ̀ ààbò fún Amẹ́ríkà, kó ṣe ohun ìwúrí, kó sì jẹ́ kí àwọn wọ̀nyí mọ̀ wípé òun mọ rírì iṣẹ́ wọn.
Àwọn náà ni àwọn aṣojú Amẹ́ríkà káàkiri àgbáyé tí à ń pè ní ambassadors, àti àwọn agbófinró tí à ń pè ní law enforcement agencies, àti àwọn ilé ìgbìmọ̀ aṣòfin àti gbogbo àwọn gómìnà, kí ààrẹ Biden kó fún wọn ní àtìlẹ́yìn láti ṣiṣẹ́ wọn láìsí ìnira tàbí ìdádúró. Nígbà náà ni ìjọba ààrẹ Biden ni yóò ní ìtumọ̀ tí àwọn ènìyàn yóò sì gbóríyìn fún. A ó dá oore ọ̀fẹ́ Amẹ́ríkà padà ní ọdún 2022. Báyìí ni Olúwa wí, èmi Olúwa yóò dá oore ọ̀fẹ́ Amẹ́ríkà padà ní ọdún 2022. Oore ọ̀fẹ́ náà ni wípé Ọlọ́run ni ìgbẹ́kẹ̀lé wa. Nínú Ọlọ́run ni a ní ìgbẹ́kẹ̀lé. Torí náà, àti láti àkókò yìí lọ, gbogbo àwọn tó wà ní ipò aláṣẹ pátápátá lórílẹ̀‐èdè Amẹ́ríkà kí wọ́n padà láti máa hùwà, láti máa ṣe ìṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí tí í ṣe mọ́tò Amẹ́ríkà. Ọ̀rọ̀ sí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, President Biden.